Òun ká pè ní kábíyèsí ọba ní Uba Agua community ní Oguta Local Government ní Imo State. Ọ̀sẹ̀ tó kọjá yìí náà ni ò ǹjẹ́ bíi 17 June 17 kan ní àbí June 18. Àwọn kan lọ jí àwọn kan kó, wọ́n jíyàn kí wọ́n lọ kidnap. Àwọn èèyàn ta lé ọlọ́pàá lólobó, àwọn ọlọ́pàá kó wọ́n kórinṣẹ́ yáyáyá, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lé wọn lọ. Ìgbà tán débì kan, àwọn tó jiyàn kó nu Lexus Jeep RX 330 kan, bí wọ́n ṣe pàdídà nù, èsúré bá pàdídà.
Ló bá ń lájá.
Ló bá fẹ́ mọ́ lájà ni wọ́n bá dàbọn bolẹ̀ fún àwọn ọlọ́pàá. Àmọ́ Ọlọ́run sì ṣe é, Ọlọ́run fààyè gbà, Ọlọ́run fi yin ọlọ́pàá. Ọwọ́ táwọn ọlọ́pàá fẹ́ ó fẹ́ dunlẹ̀ ju tí wọ́n lọ. Bí wọ́n ṣe júbẹ̀ ìhòòrò ni wọ́n bá fi mọ́tò lẹ̀, wọ́n sá wọgbó. Ẹbí àwọn ọlọ́pàá ti rágiri sí mọ́tò, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe investigation lórí nínú mọ́tò yẹn. Wọ́n bá ìbọn, bá gbogbo ẹ̀ àtàwọn mẹ́ta tí wọ́n jí gbé, tí wọ́n kidnap, tí wọ́n ń kó lọ. Wọ́n tún bá owó kúkú sí.
Rọ̀gùnrọ̀gùn.
Owó rọ̀gùnrọ̀gùn bíi 3.4.4.7 àbí 4.8 million ni wọ́n bá owó ransom tí wọ́n ti gbà fáwọn kan nù. Ìgbà ọlọ́pàá bẹ̀rẹ̀ sí í fi mú fínlẹ̀ ẹni wọ́n rí i pé wọn ò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣe, wọ́n ti gbé àwọn èèyàn tán ti pa wọ́n rí, wọ́n ti gbé àwọn èèyàn tán gba ransom tán ṣe gbogbo ẹ̀ rí. Èyí tí ọwọ́ pálábá wọn fi ṣégi yìí ẹ làwọn ò fi ṣe mọ́ fún wọn ní wọ́n bá bẹ̀rẹ̀ sí í fi mú fínlẹ̀. Jíìpù tí wọ́n gbé, wọ́n trace ẹ̀ lọ sọ́dọ̀ ọba àlú kan, Eze Andrew Ekwuagbuwa ti Uba Agua community.
Òun ló gbé mọ́tò tiẹ̀ lẹ̀ láti máa fi ṣiṣẹ́ bí.
Ní òun ló gbé mọ́tò lẹ̀.
Láti máa fi ṣiṣẹ́ bí.
Bóyá ṣe wàá mọ̀ bóyá òun náà ló kó ìbọn kó nǹkan kan fún wọn ṣá, àti ẹ̀wà mọ̀ lọ́ba ń jajúra kò. Ẹ̀gbà wọn bẹ̀rẹ̀ sí í sà wọ́n lára àwọn tí wọ́n rí sà wọ́n sa Pastor Caleb Agu.
Pásítọ̀.
Pastor ni o, pastor ni o, ọmọ Umu Oni Agwa ni Pastor Caleb Agu.
Gbogbo nǹkan ló ń fàdúrà.
Gbogbo nǹkan ló ǹjẹ́ bóun tiẹ̀ ṣe jẹ́ ọ̀nà òun máa ń fàdúrà ràn wọ́n lọ́wọ́ tí wọ́n bá ti ń lọ ibi iṣẹ́. Ibi iṣẹ́ wo? Kí àdúrà ṣọ́ọ̀ṣì nìkan ṣe o.
Wọ́n lo tìbílẹ̀.
Wọ́n tún ní babaláwo tó gbójú.
Wọ́n lo tìbílẹ̀.
Bernard Uzome.
Ah, ah.
Òun ló ń ṣe ìgbàdí ìgbàwọ́ kan tó ń dèsè gbogbo ẹ̀ fún wọn. Ẹ wá ibi tí ó ṣe mí àhín jù ni pé olórí ìlú, ọba, olóyè àgbà nílùú, ó ṣe wá jẹ́pọ̀ náà ló ní ló tún organize bí ló ṣe dàrú.
Dànìdànì bá wọn lágbàlagbà, kékeré ní tí bá wọn lọ.
Wọ́n ń bọ̀, ẹ jẹ́ á gbọ́ ńgbà tí ọlọ́pàá ń ṣàfihàn wọn. Kọmíṣánná ọlọ́pàá ní.
RX 300 to the kidnap gang. That is how you usually do. You will loan that vehicle, you give that vehicle to them. When those ones go out and they operate, after they finish operation, they will come and give him the booty of the operation. But in this particular case, he
Ẹ rojú bàbá olóyè, ojú bàbá olóyè, ẹ wò bí ṣe ń wò. Ẹ wá bẹ̀bẹ̀, ẹ wá bẹ̀bẹ̀, abẹ̀bẹ̀ chief Eze Okogbo alẹ́ ń wò yìí o, òun rèé. Ẹ rí pásítọ̀ náà ń sìn, ẹ rí pásítọ̀ náà ń sìn. Ẹ wá dúró ní tí wọn kó lẹ̀, Olúwa o.
Able to get him. Of course, we had intelligence on him for some time, but we are trying to trail him to really get the right time that we are going to get him with the evidence, and here he is. Also, there is Ebenezer. Ebenezer, where are you? That's Ebenezer. He's one of those key members.
Pásítọ̀ Caleb ni ẹ o, Ebenezer Caleb. Ẹ wò ó, look, ẹ wò ó, ṣé èèyàn lè ro nǹkan kan irú ọgbẹ́ ọkùnrin yìí? Ẹ wò ó, he actually has the look, a pastor's look.
Wọ́n ní bóun pastor's look ṣe rí.
And AK four, as I said, four AK-47s were recovered from them. This, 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 and this were recovered. So, yeah. Oh yeah, hold this one. Oh yeah, hold one, one, one. One, one, one. Carry that one. Oh yeah. Okay. You know that. No. Oh yeah, carry that one. Carry the other AK-47. And then the last one, the one, two, three, two, this one is one. Oh yeah, carry.
Ìbọn tí wọ́n ń kó kiri ni.
So these four AK-47 rifles were recovered. These four rifles were recovered from this gang. In addition to these four rifles, this LAR and this SMG were recovered. This LAR and this SMG were, the two of them were taken from NDLEA operatives. They were coming from an assignment sometime in May, and they were ambushed. One of them was shot, the other was injured, and their rifles were taken away from them. So these rifles have been recovered for NDLEA, and in addition, we have arrested the suspects that committed this heinous crime. And from there, we recovered 120 rounds of live ammunition. 120 rounds of live ammunition, and the ransom of 4.2 million. Is the ransom of 4.2 million. And out of the ransom, a sum of 3 million was given to the Eze. A sum of 3 million was given to the Eze as payment for him to repurchase another vehicle, because the vehicle that he gave to the team was recovered by the police, and they thought that it's a lost thing, and for them to be in operation, they have to compensate the Eze. So in so doing, they gave him a sum of 3 million naira in order for him to buy another vehicle so that they will still be in business. Of course, some of the monies were recovered, totally 4.2 million. Out of the total sum of 7.5 million, out of the total sum of 7.5 million that were taken from victims, they have recovered 4.2 million. And of course, those are various magazines, and cartridges that were recovered. So outside this one, there are other cases, as I told you. There are other cases, case of recovery of vehicles, case of defilement, case of incest, and all that. So that is what we have there. And these are the suspects. Thank you.
Thank you. Thank you, sir.
Kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ o, kò sí mọ́ o. Owó, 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 owó ṣáá ni, láì gbé láì fà ká máa lówó. Owó, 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 owó ṣáá ni. Láì gbé láì fà ká máa kọ́lé. Owó, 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 owó ṣáá ni.
Táwa ní ká lọ sábà báyìí o, nígbà odidi olórí ìlú tó jẹ́ pé òun gangan ló kẹ́gbẹ́jọ tí wọ́n fi lọ́ ń káwọn ọmọ ìlú ẹ̀, ta ni ká lọ sábà, ta la fẹ́ fẹjọ́ sùn? Ìbò ńlẹ̀ ayé dé dúró iná ó hàn tí ń porúkú mọ́ṣọ́ pátápátá. À ń gbọ́ fìrìfìrì náà pé nílẹ̀ Yorùbá wa ń bí àwọn ọba kan náà wà tó jẹ́ pé wọ́n wà ń di ìwà àbàjẹ́ báyìí. Ó dìgbà tá a bá mú ọ lọ́rùn ọwọ́ báyìí tí èsè bí ìgbọ̀nwọ́ la dìmú tí wọ́n kàn náwó wọn tí ọwọ́ kú, tá a bá mú ọ lọ́rùn ọwọ́, àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ lọ lórí wọn. 120 million lákàntì ọba yìí ló fi salary rẹ̀. Bóyá wàá ní Bóyá ó ní company náà mo fẹ́ sọ, bóyá wàá ní factory tó ti ń manufacture.
Bóyá ó ní company.